Nǹkan tó sì fún àwa náà ní ìgboyà láti wá sọ́dọ̀ ẹ̀ nìyẹn, nítorí pé a mọ̀ wípé tó bá dáríjì wá pé bẹ́ẹ̀ ló parí sí. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni irú nǹkan bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Ọlọ́run fi wá ṣe àpèjúwe fún wa. Ó ní pé gẹ́gẹ́ bí Ọlọ́run ti dáríjì yín nínú Kristi, ó ní bẹ́ẹ̀ ni kí àwa náà máa dáríjì.
Àmì tí Ọlọ́run fi sí wa lára òun ni wípé ó fún wa ní ẹ̀mí
Yóò tiẹ̀ ní àwọn nǹkan tó jẹ́ wípé ó lè máa gba àyàn níyànjú láti rìn ní ọ̀nà tó jẹ́ wípé àwa náà rò pé ọ̀nà Ọlọ́run lélẹ́yìí. Pé nǹkan tó wà lọ́kàn ẹni yẹn yìí ló ń sọ yìí, wípé a jẹ́ pé ẹni yẹn bóyá ó ní èròǹgbà láti ṣe nǹkan yẹn. Ara nǹkan mìíràn tí láàrin lọ́kọláya tó ṣe pàtàkì tí a gbọ́dọ̀ mọ̀ òun ni nípa ìdáríjì. Ìdáríjì. A mọ̀ wípé ìfẹ́ ṣe pàtàkì, àbí? Ìfẹ́ ṣe pàtàkì. Ibikíbi tí ìfẹ́ bá ti ń jọba, kí ni nǹkan tí ó farahàn ńbẹ̀? Òun náà ni ìdáríjì, àbí? Ìdáríjì náà wà ńbẹ̀. Ìdáríjì ìyẹn ni pé tá a bá ṣe nǹkan kan pàtó tó jẹ́ wípé kò tọ́, bóyá a ṣe sí ọkọ ni o tàbí a ṣe sí aya, Bíbélì sọ fún wa nípa wípé a ní láti dáríjì. Nítorí náà ìdáríjì ṣe pàtàkì láàrin lọ́kọláya. Ẹ jẹ́ á lọ sí ìwé Lúùkù, ìwé Lúùkù orí 17, orí 17, Lúùkù orí 17. Tá a bá ka, ẹ jẹ́ á ka ẹsẹ̀ ìkẹrin, ẹsẹ̀ ìkẹrin, ó ní pé bí ó bá sì ṣẹ̀ ọ́ lé ẹ̀rìn méje lé ọjọ́, tí ó sì padà tọ̀ ọ́ wá lé ẹ̀rìn méje lé ọjọ́ pé mo ronú pìwàdà, dáríjì. Nǹkan tí Jésù Kristi ló ń sọ̀rọ̀ ńbẹ̀ yẹn. Jésù ń sọ nípa ojúṣe onígbàgbọ́ láti dáríjì ọmọnìkejì. Tá a bá ń sọ wípé a ní ojúṣe láti dáríjì ọmọnìkejì, ibo la ti kọ́kọ́ ń bẹ̀rẹ̀? Ohunkóhun tá a bá fẹ́ ṣe nínú mọ̀lẹ́bí wa láti kọ́kọ́ bẹ̀rẹ̀. Ìdí ẹ̀ ni wípé bóyá ọkọ tá à ń bá gbé ni o tàbí aya tá à ń bá gbé, àwọn ni wọ́n súnmọ́ wa jù, àwọn ni wọ́n wà ń sàkàání wa ní ọ̀pọ̀lọpọ̀ gbà. Nítorí náà ìyẹn tún túmọ̀ sí wípé àwọn ni ó ní àǹfààní láti ṣẹ̀wájú, nítorí pé àwọn la máa ń wà ní sàkàání wọn ní ọ̀pọ̀lọpọ̀ gbà. Nítorí náà tá a bá fẹ́ bẹ̀rẹ̀ sí í rìn nínú ìlànà Ọlọ́run láti dáríjì ọmọnìkejì, orí wọn láti kọ́kọ́ bẹ̀rẹ̀. Tá a bá lè dáríjì láti inú ilé, a lè dáríjì tara òde náà. Yorùbá gan sọ wọ́n pé ilé láti kẹsàn-án ròde, àbí? Nítorí náà ibi tá a ti kọ́kọ́ bẹ̀rẹ̀ òní láti inú ilé. Nítorí náà nígbà tí Jésù sọ wípé bí èèyàn bá ṣẹ̀ ọ́ lẹ́ẹ̀rín méje, ní ẹ̀ẹ̀méje ní ìlọ́po 70 gan-an ni. Torí pé nígbà tí ó ṣàlàyé fún Pétérù, nígbà tí wọ́n béè lọ́wọ́ ẹ̀, nǹkan tó sọ nìyẹn ni pé 490 times. Téèyàn bá ṣẹ̀ yín ní 490 times ní ojúmọ́, ó ní pé tó sì wá tó sọ pé mo ronú pìwàdà, wípé ká ṣe kí ni o, wípé ká dáríjì. Ìyẹn ò wá sọ wípé ká máa jókòó ká máa kà lọ́kọ̀ọ̀kan, wípé ká wá múwèé dání, ká wá sọ wípé tó bá wá ní ìsìn tó sọ pé tó ṣẹ̀ wá tí a ti dáríjì, á kọ́kọ́ á kọ sílẹ̀ lẹ́ẹ̀kan wípé ení mo ti dáríjì, màá tún mú àwò, màá tún mú, yóò tún ṣẹ̀ sí mi o, èkejì mo ti dáríjì, yóò tún ṣẹ̀ sí mi o, ẹ̀kẹta mo ti dáríjì. Kó ń sí nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé ká máa ṣe nìyẹn. Kí ni nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run sọ? Òun ni wípé ó bí òwe bí òwe ni nínú bí àkànlò èdè nínú èdè Gẹ̀ẹ́sì á pè ní figure of speech. Bí àkànlò èdè ni nǹkan tí Jésù Kristi ṣe ń bẹ̀ yẹn láti lè sọ fún wa wípé ní gbogbo ìgbà, ní gbogbo ìgbà yẹn ni pé ìgbàkúùgbà tó bá wù kó jẹ́ tí ẹnikẹ́ni bá ṣẹ̀ wá, wípé a ní láti dáríjì wọn. Nǹkan tí Jésù Kristi tó ń sọ ń bẹ̀ yẹn. Nítorí náà ìdáríjì ṣe pàtàkì. Ẹ báwo la sì wá dáríjì ẹni tá a bá dáríjì? Torí pé ìgbà míì wà tó yẹ pé ẹlòmíì lè sọ wípé mo ti dáríjì ọ́ o. Ó máa ń ṣẹlẹ̀ láàrin lọ́kọ-láya tó jẹ́ wípé bóyá ọkọ lè sọ wípé mo ti dáríjì aya, ṣùgbọ́n kó jẹ́ wípé ìbáṣepọ̀ wọn kí nǹkan yẹn tó ṣẹlẹ̀ kò dán mọ́rán bó sì bí ti tẹ́lẹ̀. Nítorí náà ìyẹn òun ṣe ìdáríjì. Irú ìdáríjì wo ni Ọlọ́run sọ wípé nínú Ọlọ́run sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ká máa fi hàn láàrin ara wa? Ẹ já lọ wo ìwé Éfésù orí 4. Ìwé Éfésù orí 4, a ó rí irú ìdáríjìn, torí oríṣiríṣi ìdáríjìn ló wà. Ẹlòmíì àdáríjìn á sọ pé mo ti dáríjìn o, ṣùgbọ́n àtúnsọ̀rọ̀ mọ́, àkìnkìn sọ̀rọ̀ ni, ṣùgbọ́n èmi kò owó ti tán nù mí o. Ṣùgbọ́n kò sí nǹkan tó ń jẹ́ pé ó ti tán nù wa tó bá jẹ́ pé ìhùwàsí wa ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Á jẹ́ pé kò tán nù wa, a kàn ń tanra wa jẹ, a kàn ń tanra wa jẹ, nítorí pé ó máa ń ṣẹlẹ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà. A lè èèyàn, ó ṣeé ṣe kéèyàn tan ara ẹ̀ jẹ kó sọ wípé mo ti dáríjì lágbájá, ṣùgbọ́n tó jẹ́ pé nínú ìṣesí wa a dáríjì ẹni yẹn. Ẹ já lọ wo ìwé Éfésù yẹn orí 4 ẹsẹ̀ 32, ìyẹn ní ẹsẹ̀ 32, orí 4 ẹsẹ̀ 32. Ó ní ẹ máa ṣoore fún ọmọnìkejì yín, ẹ ní ìyọ́nú, ẹ máa dáríjì ara yín. Kẹ̀rí báyìí, ó ní pé ẹ máa ṣoore, ẹ ní ìyọ́nú, ẹ máa dáríjì ara yín. Ó wá sọ irú ìdáríjìn tọlọ́run retí lọ́dọ̀ wa. Irú ìdáríjìn kan wà tọlọ́run retí lọ́dọ̀ wa. Ẹ wo gbólóhùn tó tẹ̀lé. Ó ní gẹ́gẹ́ bí Ọlọ́run nínú Kristi ti dáríjìn yẹn. Ṣe rí báyẹn? Gẹ́gẹ́ bí Ọlọ́run nínú Kristi bó ṣe dáríjìn. Báwo lọ́lọ́run ṣe dáríjìn wa? Ọlọ́run dáríjìn wa débi wípé kò ń mẹ́nu bà nǹkan tá a ṣe mọ́. Tó wáyé pé bóyá tó bá yẹ pé àti ẹ̀tún tó nǹkan yẹn ṣe, tó yẹ pé àtúnṣe ẹ̀ṣẹ̀ yẹn, kò wá ní sọ fún wa pé bó o ṣe ṣe lọ́jọ́sí náà nìyẹn. Lóòótọ́ mo ti dáríjì yẹn o, ṣùgbọ́n bó o ṣe ṣe lọ́jọ́sí náà nìyẹn, kò ní sọ bẹ́ẹ̀. Nítorí náà tó bá ti dáríjì wá, ó ti mọ́kàn kúrò ńbẹ̀. Ó ti mọ́kàn kúrò ńbẹ̀. Àwa nǹkan tó sì fún àwa náà ní ìgboyà láti wá sọ́dọ̀ ẹ̀ nìyẹn, nítorí pé a mọ̀ wípé tó bá ti dáríjì wá pé bẹ́ẹ̀ ló parí sí. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni irú nǹkan bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Ọlọ́run fi wá ṣe àpèjúwe fún wa. Ó ní pé gẹ́gẹ́ bí Ọlọ́run ti dáríjì yín nínú Kristi, ó ní bẹ́ẹ̀ ni kí àwa náà máa dáríjì. Báwo lọ́lọ́run ṣe dáríjì wa nínú Kristi? A sọ fún wa wípé kò ń wo ẹ̀ṣẹ̀ wa mọ́ wa lára mọ́ ní ìgbà tó yẹ pé ó ti dáríjì wa. Ẹ já lọ sí inú ìwé Róòmù náà. Ẹ já wo ìwé Róòmù, ìwé Róòmù orí 12, Róòmù orí 12. Ẹ já ka ẹsẹ̀ 20 sí 21. Ó ní pé ṣùgbọ́n bí ebi bá ń pa ọ̀tá rẹ, fún un lé oúnjẹ, bí òǹgbẹ bá ń gbẹ, fún un lé omi. Ní ṣíṣe bẹ́ẹ̀, ìwọ ó kó ẹ̀yìn iná lé lórí. Má sì jẹ́ kí búburú ṣẹ́gun rẹ, ṣùgbọ́n kí o fi rere ṣẹ́gun búburú. Ìgbà míì wà tó jẹ́ wípé à ń lè ṣẹ̀yàn débi wípé a lè bẹ̀rẹ̀ sí wo ẹni yẹn, ẹnì kejì tó jẹ́ wípé ó jẹ́ bóyá ọkọ wa tàbí aya wa, a lè máa wò gẹ́gẹ́ bí ọ̀tá gangba mi wípé àbí ọ̀rẹ́ ẹ sí mi ni. Ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ó sọ fún wa, ó ní pé ká má ṣe gba ẹ̀san, torí pé ti Ọlọ́run ni ẹ̀san. Ó ti kọ́kọ́ sọ bẹ́ẹ̀ ní ẹsẹ̀ 19. Ó ní pé olùfẹ́, ẹ má ṣe gba ẹ̀san ara yín, ṣùgbọ́n ẹ fi ààyè sílẹ̀ fún ìbínú, nítorí a ti kọ́ pé Olúwa wí pé tèmi lé ẹ̀san, èmi ó gbẹ̀san. Ó ní pé nítorí náà ẹ̀san tọlọ́run ni. Tá bá ń wò yí pé sẹ́ni yóò wà mú kinní ìjẹ ni, bó ṣe sẹ̀mí tó yìí, nǹkan tó ṣe yìí, ẹ̀ mọ nǹkan tó ṣe ni. Ẹ má yìí sọ pé kí n dáríjì o, tẹ́ bá mọ nǹkan tó ṣe, ẹ wo, ẹ fi bẹ̀ yẹn lẹ̀. Bíbélì sọ fún wa, ó ní pé ti kíni o, ó ní pé ti ẹ̀san ni Ọlọ́run. Ó ní ẹ má ṣe gbẹ̀san ara yín, ó ní pé ẹ fi ẹ̀san sílẹ̀ fún Ọlọ́run. Nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run sọ nìyẹn. Ṣùgbọ́n síbẹ̀ ó wá sọ wípé tẹ́bí bá ń pa, ó ní pé fún un lóúnjẹ. Kò sọ pé kó fún un lóúnjẹ kó fún májèlé sétí àwo. Ó sọ wípé fún un lóúnjẹ yẹn ni pé nǹkan tó bá yẹ kó o ṣe fún un tí ò bá ṣẹ̀ ẹ́ gan, sì tẹ̀síwájú láti máa ṣe nǹkan yẹn. Ìyẹn ni pé ká hùwà bí wàá pé ẹni yẹn ò ṣe nǹkan yẹn. Nǹkan tí Bíbélì ń sọ fún wa nìyẹn. Oríṣiríṣi ẹsẹ̀ ni ẹsẹ̀ Bíbélì ni a tún fi lè gbà wá níyànjú lórí kókó yẹn. A lè wo ìwé Kólósè orí 3 ẹsẹ̀ 12 sí 13. A lè wo Pétérù kínní orí 3 ẹsẹ̀ 8 sí ẹsẹ̀ 9. Ààyè ò gbà mí láti kà yẹn, ṣùgbọ́n nítorí náà mo fẹ́ lọ sí kókó mìíràn. A sọ wípé ìgbésẹ̀ láti ṣe àtúnṣe tàbí láti ṣe ìbánilàjà láàrin ọkọ àti aya, ó jẹ́ ojúṣe ọkọ àti aya. Torí pé ńgbà míì wà tó yẹ pé aáwọ̀ tó bá wà láàrin ọkọ àti aya, tó jẹ́ wípé bóyá wọ́n ń bínú síra wọn ni o, tàbí bóyá ìjà wà láàrin àwọn méjèèjì ni o, ara nǹkan tó jẹ́ wípé a máa ń wò gẹ́gẹ́ bí onígbàgbọ́ ńgbà míì, tó sì jẹ́ pé gẹ́gẹ́ bí orin Kìrìsìtẹ́nì tó jẹ́ tọkọláya, òní ké bóyá ẹnì kejì ni ó wá láti wá bẹ̀bẹ̀, ẹnì kejì ni ó wá láti wá ṣe àtúnṣe, láti wá ṣe ìbánilájà láàrin àwa méjèèjì. Ẹ jẹ́ ká wò gẹ́gẹ́ bí pé gbogbo wa pátápátá la lójúṣe. Ìyẹn ni pé gbogbo wa pátápátá, ẹnì kọ̀ọ̀kan náà ló lójúṣe láti lọ ṣe sọ́rí fún ẹnì kejì. Nítorí náà a gbọ́dọ̀ jókòó wípé ó dìgbà tí lágbájá bá wá ṣe sọ́rí fún mi, ó dìgbà tó bá wá tó wá bẹ̀ mí, ìgbà yẹn ni màá ẹsẹ̀ ní inú mi ó ṣẹ̀ṣẹ̀ wálẹ̀. Rárá, n kò ń ṣe dandan pé àwa la sọ wípé má bínú, dákun má bínú. Ìyẹn ò sọ wípé àwa gangan ni a ṣe nǹkan tí ò tọ́.
Torí pé ńgbà míì ojú tá a fi máa ń wò nìyẹn wípé ẹnìyẹn ó rò pé bóyá èmi ni mo ṣe nǹkan tí ò tọ́, òun ló ṣe nǹkan tí ò tọ́ ló yẹ kó wá sọ́dọ̀ mi. Ẹ má jẹ́ ká wò báyẹn, nítorí wípé àtàbáwọn wò báyẹn, àlàáfíà ó fi bẹ́ẹ̀, àlàáfíà lè jìnnà sí inú ìdílé wa tí a bá ń rò báyẹn. Nítorí náà ẹ jẹ́ ká wò gẹ́gẹ́ bí ẹnìkọ̀ọ̀kan, ẹ jẹ́ ká pinnu wípé èmi ni màá lọ pẹ̀tù, èmi máa lọ mú àlàáfíà wá sínú ìdílé yìí, sínú ìbáṣepọ̀ yìí. Nítorí pé àgbà míì wà tó jẹ́ pé àwọn mìíràn wà tó jẹ́ pé àti lè gbé ìgbésẹ̀ yìí pé láti lè sọ pé káwọn sọ wípé má bínú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ó lè jẹ́ pé nǹkan tó fẹ́ nira fún wọn ju ẹnìkejì lọ. Nítorí náà èèyàn máa ń ṣèpinnu ni, èèyàn máa ìpinnu ló máa ń jẹ́, torí pé gbogbo èèyàn náà ló máa ń nira fún gbà mí o, ṣùgbọ́n àwa náà là á ṣèpinnu wípé èmi màá lọ gbé ìgbésẹ̀ yìí. A sọ pé a nílò láti máa lépa àlàáfíà. Nǹkan tí Bíbélì sọ fún wa náà nìyẹn, wípé ká máa lépa àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo. Tá a bá sọ pé à ń lépa àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo, inú ìdílé wa, inú mọ̀lẹ́bí wa náà ni ó ti bẹ̀rẹ̀ láti máa lépa àlàáfíà. A sọ pé láti máa lépa àlàáfíà, ó túmọ̀ sí wípé a gbà á gẹ́gẹ́ bí ojúṣe láti pẹ̀tù sí aáwọ̀. Èyí ni wípé kí a jẹ́ ẹni tó kọ́kọ́ ń gbé ìgbésẹ̀ láti mú àlàáfíà wá sáàrin mọ̀lẹ́bí wa. A gbọ́dọ̀ sọ wípé tá bá tó wá gbé ìgbésẹ̀ yẹn gan láti lè sọ wípé bóyá a lọ a fẹ́ pẹ̀tù sí aáwọ̀ tó wà nílẹ̀ o. Ẹlòmíín wà tó yẹ pé tá bá bẹ̀, ọkàn rẹ̀ ò ní tètè wálẹ̀. Kò sí bá ṣe bẹ̀ tó, ọkàn rẹ̀ ò ní tètè wálẹ̀. A sì nílò àkókò láti lè sára rẹ̀ jọ, láti lè sọ pé ní báyìí o, nǹkan tá a sọ pé òun ti gbọ́. A gbọ́dọ̀ wá sọ wípé lẹ́yìn àpọ́nlé àbùkù ló kù, àbí bá ṣe bá ti bẹ̀ rárá. A gbọ́dọ̀ sẹ́yìn pé Bíbélì sọ pé ká lépa àlàáfíà, kò sọ wípé kákan ṣe nǹkan tó wà wù wá pé àlàáfíà wà. Ìyẹn ni pé àlàáfíà jẹ́ nǹkan téèyàn máa ń lépa. Ìyẹn ni pé èèyàn ó pinnu wípé mo fẹ́ àlàáfíà. Nítorí náà a gbọ́dọ̀ lépa àlàáfíà títí tí ọwọ́ wa ó fi bá. A ní láti ṣe sa gbogbo ọ̀nà tó wà níkàáwọ́ wa láti pẹ̀tù sí aáwọ̀ tó bá wà láàrin àwa àti ọkọ wa tàbí àwa àti aya wa. Onígbàgbọ́ gbọ́dọ̀ rí ara rẹ̀ gẹ́gẹ́ bí ògbóǹtarìgì nínú ṣíṣe ìdáríjì. Nítorí náà ìgbésí ayé Kìrìsìtẹ́nì, ìgbésí ayé tó jẹ́ pé a ó ní ọ̀pọ̀lọpọ̀ àǹfààní láti dáríjì àwọn èèyàn, nítorí pé àwọn èèyàn ó ṣẹ̀ wá, àwa náà ó sì ṣẹ̀ àwọn èèyàn. Nítorí náà a ní ojúṣe láti dáríjì ẹni tí ò ń dáríjì wá gan, torí pé nǹkan tí ó wà níkàáwọ́ wa òun ló yẹ kí ó jẹ wá lógún. Nǹkan tí ò bá sí níkàáwọ́ wa ìyẹn ò jẹ wá lógún, torí pé tá a bá ṣẹ̀ sí ẹlòmíì, ìpinnu wọn ni láti dáríjì wá, wọ́n sì lè pinnu pé àwọn ò ṣetán àti dáríjì wá. Ṣùgbọ́n nítorí náà èyí tó wà níkàáwọ́ wa òun ni pé téèyàn bá ṣẹ̀ wá, a ní láti dáríjì. A gbọ́dọ̀ ríra wa gẹ́gẹ́ bí ẹni tó ní ojúṣe yẹn láti dáríjì ọmọnìkejì. A sọ pé tí ẹnìkejì bá ṣẹ̀ sí wa, ojú tó yẹ ká fi máa wò ó kì í ṣe bí ẹni wípé ẹni náà burú, ṣùgbọ́n kí á rí wípé àkárí gẹ́gẹ́ bí ìdánwò tí Sàtánì mú wá sọ́dọ̀ wa tó yẹ ká borí ìdánwò yẹn. Ìyẹn ni pé tí èèyàn bá ń ṣẹ̀ sí wa, tó bá ṣẹ̀ sí wa, tó bá ṣe nǹkan tó bí wa nínú, a gbọ́dọ̀ máa wò ó gẹ́gẹ́ bí ìgbà wípé ẹni yẹn ló burú, èèyàn burúkú ni. Ojú tá a fi máa wò gẹ́gẹ́ bí onígbàgbọ́ ni wípé Sàtánì ló ń fẹ́ kí n bínú yìí, Sàtánì ló ń wá ọ̀nà àti yọ́ wọlé yìí, mi ò sì ní ìgbà láàyè. Nítorí náà báwo la ṣe ṣẹ́gun Sàtánì lórí nǹkan yẹn? Nípa pípinnu wípé a fẹ́ ń dáríjìn ọmọnìkejì. Nítorí náà a sọ pé ojú tó yẹ ká fi máa wò ó ni wípé gẹ́gẹ́ bí ìdánwò tó yẹ kí a borí. A sọ pé ní ìwọ̀n ìgbà tó jẹ́ wípé kò sí ẹ̀ṣẹ̀ tí Ọlọ́run ò kì í dáríjìn wá, a jẹ́ wípé kò sí ohun kan tí àwa náà tí ò á lè dáríjìn ọmọnìkejì nìyẹn. Mo mọ̀ pé a lè ní oríṣiríṣi ìbéèrè lórí ìyẹn wípé tó bá wá ṣe báyìí ńkọ́, tó bá wá ṣe tọ̀hún ńkọ́. Nǹkan tí mo fẹ́ ká gbàgbọ́ ni wípé a ní ojúṣe láti ṣe ìdáríjìn ẹ̀ṣẹ̀ fún gbogbo ẹ̀ṣẹ̀ tí èèyàn bá ṣẹ̀ sí wa. Nínú ẹ̀kọ́ tó ń bọ̀, ibi ni màá ti bẹ̀rẹ̀ nínú àlàyé tó ní í ṣe pẹ̀lú ẹ̀ṣẹ̀ táwọn èèyàn ṣẹ̀ sí wa àti ojúṣe tá a ní láti dáríjì wọn. Jésù Kristi ràn wá lọ́wọ́. Jésù ni Olúwa. Àmín.
Láti gbọ́ àwọn ẹ̀kọ́ wa tàbí ra ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, ẹ kàn sí wa lórí aago 09037502801, 0903 750 2801, tàbí kí ẹ yọjú sí olú ilé-iṣẹ́ wa ní nọ́mbà 5 Charity Road, opposite UBA Bank, Abúlé Ẹ̀gbá, Lagos, tàbí kí ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́bíbélì@gmail.com.